Queen Abọ́sẹ̀dé Tẹ́sí Show, ọmọ bàbá ọlọ́pàá ti jáde o. Ọ̀yẹ̀kú làkọ́lé ẹ̀.
Ọ̀yẹ̀kúyẹ̀kú ọ̀yẹ̀gẹ̀rẹ̀.
Ọ̀yẹ̀kúyẹ̀kú ọ̀yẹ̀gẹ̀rẹ̀.
Ọ̀yẹ̀kúyẹ̀kú ọ̀yẹ̀gẹ̀rẹ̀.
Ọ̀yẹ̀kúyẹ̀kú ọ̀yẹ̀gẹ̀rẹ̀.
Ó wá yẹ̀kú dànù lórí àwa.
Ọ̀yẹ̀kúyẹ̀kú ọ̀yẹ̀gẹ̀rẹ̀.
Orin audio CD Ọ̀yẹ̀kú gba àwọn obìnrin nímọ̀ràn bá a ṣe é wé gèlè, bẹ́ẹ̀ ló gba àwọn ọkùnrin nímọ̀ràn bá a ṣe é dé fìlà. Ẹ gbọ́ síwájú.
Ẹ jẹ́ ń wégele mi bí ọba o.
Ẹ jẹ́ ń wégele mi bí ọba.
Ẹ wo bó ṣe wégele yẹn jákujàku o.
Ẹ jẹ́ ń wégele mi bí ọba.
Ọ̀yẹ̀kú, orin yìí kún fún àṣà, bẹ́ẹ̀ làlùjọ inú ẹ̀ pọ̀pọ̀pọ̀.
Ẹ wo bí orí gbé mi dé o ẹ́.
Orí ẹni kọ́ mọ́ bí àjẹ́ ní àtàrí ẹni kọ́ mọ́ bí àjẹ́ ní. Mo dúpẹ́ Ọlọ́run ò pa mí lẹ́kún dákun jàre orí mi jẹjẹmíjà.
Ẹ wo bí orí gbé mi dé o ẹ́. Ẹ wo bí orí gbé mi dé o à. Aláyọ̀ká mo ti mókè náà, ẹ wo bí orí gbé mi dé.
Ọ̀yẹ̀kú, orin àṣà tó ta lẹ́nu yẹ́rìyẹ́rì. Bio and Sons Communications, number 17 Mojoyinọlá House, opposite Akínwálé Ẹlẹ́jà Complex, Mọ́nàtán, Ìbàdàn ló gbé e jáde, tó ń pín tó ń tà á. Telephone 0033145275. Àwọn ibi tẹ́ ẹ tún ti lè ríra nìwọ̀nyí: Alhaji Wasiu Ìṣọ̀lá Ọ̀jẹ́ládé gbà lórí Ọlọ́run, Conoil, Ẹ̀bẹ̀dì bus stop, Ṣáṣá, Ìbàdàn. Telephone 0099236666 àti Tayo Stores, number 1 Àjíbẹ̀lẹ́wò Street, Òkè Arẹ́gbá, Abẹ́òkúta. Telephone 0060519761. Audio CD orin tuntun Ọ̀yẹ̀kú láti ọwọ́ Queen Abọ́sẹ̀dé Tẹ́sí Show, ọmọ bàbá ọlọ́pàá, ó ti jáde o. Ó wà káàkiri ọjà, ẹ lọ ra tiyín o.
Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀ o. Aláyọ̀ká tí mókè náà, ẹ bá mi mú jójó.
Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀. Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀. Aláyọ̀ká tí mókè.